Gbogbo wa ń jọ́nà lọ́hùn, a lè pẹran lè tá a sáré kí ìlú ọmọ dàrú nígbà yẹn. Àwọn òun náà lè dánrú èyí wò láti wá túlé Ọlọ́run. Sáwọn yẹn yín ságbára náà là ń sì ń lò yìí.
Ó gbé kìí ṣe pé bàbá kábíyèsí ló tì í.
Kò sí bàbá ò ṣe tì í, bàbá ò lè ti wọ́n á ṣe ti lé Ọlọ́run pa. Bàbá gan lọ́yìn sì ti pé mọ́sáàsì yẹn gbọ́dọ̀ jẹ́ títí wọn gbọ́dọ̀ kí wọn bẹ̀. Ìlú tí wọn bá ti ṣàdúrà mọ́, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀? À ń ṣe gan tọ̀, à ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Láti wá ń bẹ̀lẹ̀ pé kí wọ́n má ṣe kankan bẹ̀. Àwọn èèyàn wa ni wọ́n tí wọ́n wà ní gọ́fúmẹ̀ntì, àwọn ẹni wọ́n lo agbára wọn gbà náà ni wọ́n fi ti mọ́sáàsì. Bá wọ́n ti la kò sí ọjọ́ ọdún àwẹ̀, kò sí gọ́fúnà ńlé, former governor, ọ̀dọ̀ deputy governor, ọ̀dọ̀ kò sí Oyètọ́lá ńlé, ọ̀dọ̀ deputy governor la lọ́jọ́ yẹn tá a lọ bá pé tí ń lọ tí ń lọ ní báwo náà ṣe lè ti mọ́sáàsì wa kí wọ́n wá bá a sí i. Wọ́n ní ká jẹ́ kí gọ́fúnà òde, àmọ́ gbogbo agbára táwọn náà bá lè ṣe àwọn ó ṣe. Gbogbo ọ̀dọ̀ àwọn commissioners tí wọ́n jẹ́ Muslim, kò síbi tá a tẹ̀sẹ̀ bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yẹn ló lead sí court. Àwọn èèyàn wọn náà ní apẹjọ́ náà láti ń bá yí láti ìgbà yìí. Gẹ́gẹ́ bí Islam, tá a lọ́mọ ìyá ni wá, ọmọ ìyá náà Islam, à ń gbéra wa lọ sílé ẹjọ́, à ń gbéra wa lọ tọlọ́pàá, à ń pè ẹran ẹlẹ́wọ̀n, ẹran nígbà, ẹran aláwo nínú Islam. Ẹ dákun, gbogbo àwọn tó jẹ́ Christian náà lóyún náà wọ́n ń gbẹ̀nà wa. Gbogbo ibi tó yẹ ká dé pátá, gbogbo ẹ̀ ládé. Ṣùgbọ́n agbára tí wọ́n ní nígbà náà ni wọ́n ń lò tó débi tó dé dùn. Ọlọ́run jẹ́ kó bàjẹ́, Ọlọ́run dẹ̀ dúró tì wá. Lágbára Elédùmarè tẹ́yìn náà sì dáwọ́lé ẹ̀ ní kábàámà burú mẹ́ àbámọ̀ rẹ̀ lẹ́ẹ̀kọ́ lágbára Elédùmarè. Gbogbo tá a bá wá ṣe ní ayé, gbogbo wàhálà tá a ṣe àti kìràkìtà tá a ṣe ń di ẹ̀sìn, Ọlọ́run ní ìdálùwà láyà, Ọlọ́run jẹ́ abami tó lérè. Wọ́n bá sáré sọ nìyẹn. Olúwa ràn wá lọ́wọ́.
Mo kí Bàbá Jagun torí ẹ tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ ìfún wa, ṣùgbọ́n àwọn kankan tí mo fẹ́ ká kíyèsí ṣe rí bàbá kábíyèsí ẹ̀sìn gan pẹ́ẹ́ tí ẹ gbà wá láyè ká dúró láàfin yín tí ẹ̀gbọ́n àwọn jàgídíjàgan tó ń bọ̀, Ọlọ́wọ́n bá wa ṣàpọ́nlé yín gan. Ṣe rí pé wọ́n ti mọ́sálásí, wọn ò ti mọ́sálásí o, ọ̀sẹ̀ tó ti mọ́sálásí, ṣùgbọ́n àwọn tí wọ́n ní agbára lánàá ni wọ́n pronounce pé àwọn ti mọ́sálásí. Ọlá báwọn tí wọ́n wá sọ́hun wúwo, àwọn wá rò pé wọ́n ti mọ́sálásí. Tọ́lá dájọ́ tí case yẹn wà lọ́dọ̀ rẹ̀, àwa ti pè é àti bí léèrè pé ṣé wọ́n ló ti mọ́sálásí oníláyé? Kí ló dé? So kì í ṣe pé bóyá wọ́n ti mosque bíi ti wulẹ̀ ọmọ. Case tí wọ́n tẹ̀ gbé lọ sí court kì í ṣe case pé wọ́n ń jà sí mọ́sálásí. Ẹni tẹ́ èèyàn ní imam ẹni wọ́n attack lórí impersonation of result. Ìtì ń bẹ ń dé Bàbá Jagun máa rí mi, ìtì ń bẹ ń wájú ilé ẹjọ́ nù. Ṣé wàá ríbi tọ́rọ̀ dé dúró yìí? Ibì kan náà lèèyàn ti bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ gun sánmà kó tó ṣe bí òwe, tó bá ti lè wọ bàtà báyìí, ó ti kú lẹ́ẹ̀lẹ̀ ń lọ díẹ̀díẹ̀ nù. Ká lè dúpẹ́ lọ́wọ́ ọmọ yín Alhaji Tọ́yẹ̀rù Àbúragbájá, toró ń lo jẹ́ arójútu ọ̀rọ̀ yìí. Ìgbà míì èèyàn ó ti gbàgbé bọ́yẹ kó wọ́n ṣe nǹkan tí wọ́n máa bá nǹkan míì lọ. Ọ wà níbí tí wọ́n ònù tí ó yàn máa bá nǹkan míì lọ, téèyàn ó rò pé ọ̀kan yìí ò mọ́. Téèyàn bá wá rẹ́ni tààyàn jí, kéèyàn ò dúpẹ́ fọlọ́run. A ti lọ sọ́dọ̀ bàbá ìmáàmù àgbà fún gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n dẹ̀ ti ṣàlàyé ibi iṣu ti kú, ibi tọ́bẹ ti bẹ́. Wọ́n dẹ̀ bi wá léèrè pé ságbára wa ò gbé. A sì ti sọ fún agbára wa ò gbé. Èyí wù pàdé yòówù tá a bá sì fẹ́ ṣe, a lè ṣe ní mọ́sáàsì Ẹdẹ, a lè ṣe mọ́sáàsì Òṣogbo, mọ́sáàsì ní sànà láti máa ṣe. So definitely a gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ ìrun kíkí nínú mọ́sálásí yẹn náà. Bàbá sì ti fọwọ́ sí i pé ká bẹ̀rẹ̀ ìrun. Wọ́n dẹ̀ ti kọ lẹ́tà sáwọn ọlọ́pàá. Alhaji Murtala Ayọ̀ká Làbẹ́ẹ̀ wọ́n fẹ́ kó lẹ́tà yẹn dé ń sìn òun lọ́lọ́ tẹ̀ wá.
Ṣùgbọ́n gbà tẹ́ ẹ pè mí pé ẹ ti jókòó ti bàbá, ìlànà fi ń rọ̀ṣì bọ̀ pé ká má dá bàbá jókòó. Bí bẹ́ẹ̀ kọ́, àwa pẹ̀lú lẹ́tà yẹn làbájọ débì. Wọ́n dẹ̀ ti foríkorí lójú ẹsẹ̀ ni bàbá ìmáàmù ti pe gbogbo àwọn líìgì tí wọ́n wà sóònù bíi ìmáàmù Ọ̀yàn, ìmáàmù Ìlá, ìmáàmù Kírun, gbogbo wọn ti pè wọ́n, wọ́n ti bá wọn ṣe conference meeting. Wọ́n ti ní látọ̀la lọ, àwọn zóònù bí náà ni wọ́n padà máa yànyàn tí ó wà máa kí jùmátì fún wọn.
Títí.
Wọ́n ti yan ẹnìkan tí ó kírun fún wọn lọ́la nílà ní ìrájú ibo ní Ọ̀yàn.
Títí.
Látọ̀yàn lẹ́ni yẹn ó ti wá tí ó ti wá kírun fún wọn. Wọ́n dẹ̀ sọ pé káwa náà yan èèyàn pẹ̀lú rẹ̀ kí wọ́n dúró tì. Bá sì wá máa rotate ẹ̀ nìyẹn títí tí a fi yanjú ẹ̀.
Wọ́n fi yanjú ẹ̀. Tí ó sì yanjú gbogbo ọ̀rọ̀.
Yóò sì yanjú insha Allah. So ibi tí a jọ fẹnu kò sí òun nìyẹn. Làwa ni kó tó di pé a gba mọ́sálásí lọ, a lọ mọ sàwọn tó bá yẹ ká ṣe ń bẹ̀ kí wọ́n fi mọ̀ pé wọ́n kírun ń bẹ̀ lọ́la. Ká kọ́kọ́ déwájú ẹ̀yin bàbá wa kábíyèsí, ká ṣàlàyé fún so a dúpẹ́ pé ẹ gbà wá tọwọ́ tẹsẹ̀, ẹ dẹ̀ gbà wá ní ti dáadáa. Kí Islam ọmọ ní problem náà ni, tàbí kí n pé kí mùsùlùmí ọmọ ní problem, torí Islam ò lè ní problem. Yuriduna liyutfi'u nura Allahi bi afwahihim wallahu mutimmu nurihi walau karihal kafirun. Ìfọkànbalẹ̀ kan tí mo kọ́ fẹ́ fún yín, bàbá wa Jagun, ni pé lánàá àìsàlábòsì, àwọn tó bí wa àbábòsì lọ́wọ́ wọn. Àyà tí mo kà lẹ́ẹ̀kan, àwọn àfáwà ní ẹ̀dẹ́ yìí, ntọ́ ìfàtàní minal mu'minina ìkìtàtàlú faslihu bayni ìmọ̀ wà ń bá gàtí àdúmọ̀ alal ukhra faqatilu alladhi tabghi hatta tafiya ila amrillah. Kọ́nùnù tí a nìyẹn, ìta àgbédání nìyẹn. Tá a bá sọ̀rọ̀ fún yẹn tí ó bá gbọ́, tó bá ní tinú òun lòun ó ṣe, gbogbo wọn wà á wà dojú ogun kọ́. Tó bá lágbára àti fèsì wa, kó fèsì wa nǹkan ni ẹ. Tó bá lágbára àti ti jàmá dànù, kọ́ wá tì wá dànù náà kárí. Àwa fẹ́ kí àlàáfíà lórí ẹ̀sìn kó jọba nínú ìlú Ìníṣà, torí pé n tá a gbọ́ lẹ́nu bàbá ó yàtọ̀ sí n tá a gbọ́ ń ta. N tá a gbọ́ ń ta nígbà kò lè dé wọ́n sì ebi kì í ṣe mùsùlùmí.
Kírísítẹ́nì ni.
Ṣé wọ́n lè ti ṣọ́ọ̀ṣì bá kínú rẹ̀ ó dùn? Ṣé wọ́n lè ti ilé òòṣà kínú rẹ̀ ó dùn? Ó ti clear sí pẹ̀lú tí bàbá sọ nísìn. So gbogbo àwọn láti bí yẹn, a máa bá wọn ṣe meeting. Igun kìíní, a máa bá wọn ṣe meeting. Igun kejì, a máa bá wọn ṣe meeting. Ká tó wá pé gbogbo ìlú, ká tó wá sọ bí tá à ń lọ. Ọlọ́run ní èyí èmi ó wàgbó dẹ́kun fún gbogbo tẹ́ǹtì mú mọ́ra látijọ́ yìí. Kò tí ì jáde ta nìyí fẹ́ yàn jáde ta ní òjẹ́ rẹ ní bá ń fẹ́. Níbo tí wàá jáde ta yìí, gbogbo ayé ọba ń fẹ́, torí Islam kì í ṣe ogún ìlú kan, ogún gbogbo ayé ni. Kó tó wá di tí àwọn àgbà ńlá ayé ọmọ bá wa dá sí, a sọ fún ẹni tó bá yẹ ká sọ fún pé kò sí mẹ́dọ̀, kó náà sì mẹ́dọ̀. Ọlọ́run sì jọ àánú wa.
Lẹ́ẹ̀kan jọ báyìí máa gba fún gbogbo Ọ̀ṣun, wọ́n ní ká kí Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn lórí oyè náà. Wọ́n dẹ̀ ní ká kí gbogbo àwọn èèyàn wa ní láàfin, torí pé ẹ̀yin náà ní etí ojú fún bàbá. Tá a bá dé fìlà sórí, tó bá jẹ́ kò sójú kò sí tí ń bẹ̀ bí pòpò ńlági ní òrì. Wọ́n lẹ́yìn tẹ́ ń bẹ láàfin pẹ̀lú bàbá, Ọlọ́run ò ní jẹ́ ṣiṣẹ́ o. Bàbá ìmọ̀ ní lágbára lọ́wọ́ Ọlọ́run. Àwa táwọn yàn wáyìí àti gbogbo bàbá wa lágbàjì tá a jọ wáyìí, tó jẹ́ pé àwọn Ọlọ́run pé wọ́n gbé dáadáa síta, ìtara ẹ̀sìn ló ń mú àwọn ẹni pé nígbà táwọn sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a ti sọ̀rọ̀ débẹ̀ pé à ní tí wọ́n ṣe ń dáa, ṣùgbọ́n bó ti jẹ́ àti bó ṣe ní kinní ni ìtara ẹ̀sìn báwọn bọ́lọ̀ ń ṣe dá wọn, òun ló fà á tó fi dàbẹ́ ni pé gbogbo ayé ń gbọ́. Ẹ̀ sì rí pé nígbà gbogbo ayé gbọ́ ní ìsìn náà, ó ń lójútù, yóò lójútù lágbára lọ́wọ́ Ọlọ́run. Bàbá ní ká kí yín o. Gbogbo àwọn oníwàásí ilẹ̀ Yorùbá náà, wọ́n ní ká kí yín o. Ẹ̀mí yóò gùn o.
Mi ò ní ẹ̀mí ọ̀rọ̀ púpọ̀.
Ọwọ́ àti bàbá bàbá láwọn ò lẹ́mìí ọ̀rọ̀ púpọ̀.
Màá sọ díẹ̀.
Bàbá wọn láwọn sọ díẹ̀ fún wa.
Nípa ti ẹjọ́ tó wà ní kọ́.
Wọ́n ní nípa ti ẹjọ́ tó wà ní kóòtù.
Sí wàhálà ń bẹ̀.
Wọ́n ní kò sí wàhálà ń bẹ̀.
Àwọn minority.
Wọ́n ní àwọn minority.
Àwọn bíi mẹ́fà.
Wọ́n láwọn bíi mẹ́fà.
Wọ́n fẹ́ gbé ìfẹ́ tara wọn lé bí 40 èèyàn lórí.
Wọ́n ní tí wọ́n fẹ́ gbé ìfẹ́ tara wọn lé bí 40 èèyàn lé lórí.
Tí wọ́n ní ìjọba báyìí.
Wọ́n ní ìfẹ́ tí wọ́n ní ìjọba báyìí lọ́wọ́lọ́wọ́.
Àwọn ni ò tí ì jẹ́ ká rújú ọ̀rọ̀ yẹn.
Wọ́n ní àwọn ni ò tí ì jẹ́ ká rójú tu ọ̀rọ̀ yìí.
Àwọn ni wọ́n ń lu kóòtù.
Wọ́n láwọn ni wọ́n lu kóòtù.
Wọ́n lù ú.
Wọ́n lù ú. Wọ́n lò ó. Náà.
Wọ́n lù ú. Tó fi di pé kóòtù di pé ó ti kóòtù.
Wọ́n ní tó fi di pé kóòtù ti mọ́sáàsì.
Mọ́sálásí. Àwọn nígbà ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀.
Wọ́n ní nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀ gan.
Mo gbé ọ̀rọ̀ yìí kúrò lọ́rùn ara mi.
Wọ́n láwọn gbé ọ̀rọ̀ yìí kúrò lọ́rùn ara wọn ní bàbá kábíyèsí.
Mo gbé lọ́rọ̀ sọ́rùn àwọn League of Imams.
Wọ́n láwọn gbé sí ọ̀rọ̀ League of Imams.
Ẹ̀yin lẹ́ni Quran.
Wọ́n lẹ́yìn lẹ́ni Quran.
Ẹ ti Quran yìí lọ sí ẹ̀sìn.
Wọ́n ní ká fi Quran ní ká fi dájọ́ ẹ̀sìn náà.
Inú mi dẹ́ dùn, wọ́n ṣe dáadáa.
Wọ́n nínú àwọn dẹ̀ dùn gan.
Wọ́n wádìí ọ̀rọ̀.
Wọ́n ní wádìí ọ̀rọ̀.
Wọ́n sì rí di ọ̀rọ̀.
Wọ́n sì rí.
Tó yẹ kí wọ́n ṣe, wọ́n sì ṣe.
Wọ́n ní tó yẹ kí wọ́n ṣe, wọ́n ṣe.
Ẹ̀mí sọ púpọ̀.
Wọ́n láwọn ò ní sọ púpọ̀ jù.
Ẹ̀ńkwárì yẹn tó bá fẹ́ jáde, wọ́n ṣe ẹ̀ńkwárì yóò tó ní ìsìnkú mẹ́ta mẹ́rin.
Wọ́n ní ẹ̀kwárì yẹn tó bá fẹ́ jáde, wọ́n ṣe ẹ̀kwárì yóò torí sí bíi mẹ́ta sí mẹ́rin.
Tó bá fẹ́ jáde.
Tó bá fẹ́ jáde.
Wọ́n á rí i pé kò ní dá wọn láre.
Wọ́n rí pé kò ní dá wàhálà lẹ̀.
Kò ní dá wọn láre.
Kò ní dá wọn láre.
Àwọn minority.
Láwọn minority.
Wọ́n ń gbọ́nà mí yọ.
Tí wọ́n gbọ́nà míì yọ.
Yéè ṣe ẹjọ́ ní akọ́pẹ́ là ń lò lọ́wọ́ báyìí.
Wọ́n ní kì í ṣe ẹjọ́ tí wọ́n kọ́kọ́ pè là ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Àwọn ọlọ́pàá.
Wọ́n láwọn ọlọ́pàá agbófinró.
Commissioner Office lóṣogbo, wọ́n ṣe inquiry.
Wọ́n náà ṣe ẹ̀kwárì.
Àwọn League of Imams.
Àwọn League of Imam tọ̀sún.
Wọ́n ṣe inquiry.
Wọ́n ṣe ẹ̀kwárì tiwọn náà.
Àwọn tí Ọ̀ṣun North East ibi títí dé ìlà dé ìgbàjọ dé ní gbogbo ẹ̀. Àwọn náà wọ́n ní sub committee.
Wọ́n láwọn náà ṣe kọ́mítì tiwọn náà.
Wọ́n ti ṣe ìwádìí.
Wọ́n náà ṣe ìwádìí gan.
Wọ́n sì mọ̀ bọ́rọ̀ ṣe rí.
Wọ́n ní àmọ́ bọ́rọ̀ ṣe rí.
Gbogbo ìwádìí wọn.
Gbogbo ìwádìí wọn pátá.
Kò dá àwọn minority láre.
Wọ́n ní kò dá àwọn minority yìí láre kankan pẹ́ẹ́pẹ́.
Àwọn wọn ń gbé ọ̀nà míì jáde.
Wọ́n láwọn náà gbé ọ̀nà míì jáde.
Èyí tí wọ́n ṣe kẹ́yìn tó lágbára.
Wọ́n lè tí wọ́n ṣe kẹ́yìn tó ní agbára.
Professor.
Professor.
University of
Ní OAU.
Nífẹ̀ẹ́.
Nífẹ̀ẹ́.
Òun ló jẹ́ bí professor Ife University Community, Muslim community.
Wọ́n lọ́run lọ jẹ́ bí professor fún gbogbo Muslim community.
Chief Imam.
Chief Imam.
Ó ṣe inquiry.
Wọ́n lọ ṣe ẹ̀kwárí tiwọn náà.
Report rẹ̀ fẹ́ jáde.
Wọ́n ní rìpọ́ọ̀tì tiwọn náà fẹ́ jáde.
Àwọn elite rí pé kò gbé àwọn.
Wọ́n ní àwọn elite yìí rí pé kò gbé àwọn.
Kóòtù jọ ń lọ kóòtù bóyá àwọn bá gbé jáde.
Wọ́n ní ìjọ́ tí wọ́n lọ kóòtù báyà wọn ò bá gbé jáde.
Wọ́n tún pé ẹjọ́ tuntun mi.
Ní wọ́n tún wá ṣẹ̀ṣẹ̀ pé ẹjọ́ míì.
Wọ́n wá rí wọ́n kọ tì í lẹ̀.
Wọ́n kọ tàlá ọkọ yẹn, wọ́n pa á tì sẹ́gbẹ̀ẹ́ kan.
Ìlànà lòdì.
Wọ́n lọ là ń lòdì sí báyìí.
Ẹni wọ́n fẹ́ sáà fún òrí sáà.
Wọ́n lẹ́nu yẹn wọ́n fẹ́ ṣàfẹ́ wo òrí sáàfù.
Wọ́n ti fura.
Wọ́n ti fura.
Ẹ̀pẹ́jọ́.
Wọ́n ní kí wọ́n pẹjọ́.
Ẹ tún pè ẹlẹ́ẹ̀ṣẹ̀ máa tún pé tuntun mi.
Wọ́n ní àkọ́kọ́ tí wọ́n kọ́kọ́ pè wọ́n láwọn ò ṣe mọ́, wọ́n tún wá ṣẹ̀ṣẹ̀ pé fresh míì tuntun míì.
Àwọn wọn ń lo agbára wọn.
Wọ́n láwọn náà ń lo power wọn.
Kókó tí mo tún fẹ́ sọ ni pé ìdí wọn ń rí tí ò dùn mọ́ wọn.
Wọ́n ní bàbá kábíyèsí ní pé kókó táwọn fẹ́ jẹ́ kí wọ́n sọ ni pé nǹkan tí wọ́n rí tí ò dùn mọ́ wọn.
Lèmámù tí a jẹ.
Wọ́n ní ìmáàmù táwọn jẹ nílùú Ìníṣà yìí.
Táwọn láti fi jẹ tí a fi fún mi tí mo gbà yìí.
Táwọn láti bí gbé wá fáwọn táwọn gbà á.
Ìlú fẹ́mi lóye ni.
Wọ́n ní ìlú Fẹ́mi lóye ni.
Ìlú fẹ́ràn gan o.
Wọ́n ní gbogbo òlú pátápátá nílùú Ìníṣà yìí lọ gba tẹni náà.
Ẹ pé ẹ ti bùn mí gbọ́. Ẹ tó gbé gbèsè tẹ gbé gbèsè. Ìgbà ní màmá ti bà.
Wọ́n ní tó bá yẹ pé ẹ bá tí wọ́n kọ́ sọ fáwọn ni kó tó di pé gbé ìgbésẹ̀ tó bá gbé yìí, àwọn bá tí wọ́n kọ́ gbà wọ́n nímọ̀ràn kan.
Bóyá kó ká kó máa lọ kírun mọ́sálásí tó ti fẹ́.
Wọ́n láwọn bá ní bá kó kálukú ọlọ́ máa kírun ní mọ́sálásí tó ti fẹ́.
Kẹ́ wá mójútó bí wọ́n ti pọ̀ sí ní mọ́sálásí kọ̀ọ̀kan.
Kí wọ́n wá mójútó bí wọ́n ṣe pọ̀ sí ní mọ́sálásí kọ̀ọ̀kan.
Àwọn tí ń ṣe ti tẹ ifá fi tẹ́lẹ̀ máa mú.
Ọlọ́run tí ń ṣe táwọn kọ́kọ́ fi jẹ ìmáàmù yìí.
Àwọn tí ń ṣe ti àwọn tó takò.
Àti àwọn tó ń ṣe tàwọn tó takò ó.
Yorùbá mọ̀ kó kálukú ṣe léyìn.
Wọ́n.
Wọ́n lè bá mọ bó kálukú ṣe rí bẹ́ẹ̀ ló ṣe pọ̀ ló kálukú lẹ́yìn ó kálukú sí.
Àwọn tí bí kírun dì sí o.
Wọ́n láwọn tẹ́lẹ̀ yìí ń kírun dì í sìn.
Ìmáàmù tá a jẹ́ ń kírun dì sí o.
Wọ́n ní ìmáàmù táwọn jẹ àwọn ń kírun dì í sìn.
Gbogbo nǹkan Islam tó bá sì ṣe pàtàkì pàtàkì, ó ní aráàlú pé o.
Wọ́n ní gbogbo nǹkan Islam tó bá sì jẹ́ kókó náà láràlú pè wọ́n sí.
Èrò wa pọ̀ ní mọ́sálásí rẹ̀.
Wọ́n lérò pọ̀ ní mọ́sálásí wọn débi pé
Tó ìlànà orogún yìí ní tí ò dùn mọ́ wọn.
Wọ́n lọ ní àwọn orogún yìí rí tí ò dùn mọ́ wọn.
Wọ́n sábẹ̀ kún ti mọ́sálásí.
Wọ́n sáfẹ̀ jẹ́ kí wọ́n ti mọ́sálásí náà ni.
Àwọn onílẹ̀ bá máa ọ̀nà sẹ́ni gbígbà.
Wọ́n ní àwọn oníṣẹ́ bá mú ọ̀nà tí wọ́n bá lè gbé gbà.
Lẹ́nu gbà
Tẹ́ẹ̀fì fẹ́ tẹ́ẹ̀fì pé igun kejì igun kejì tẹ́ẹ̀fì tù wọ́n nínú.
Olúwa dẹ̀ ràn lọ́wọ́.
Ọlọ́run ó ràn wá lọ́wọ́ insha Allah.
Èmi kí mo ti mọ́sálásí wọn.
Bàbá kábíyèsí yọpá yẹpẹ̀ wọ́n gbọ́ kókó lọ́rọ̀ ara wọn láwọn kọ́ làwọn ti mọ́sálásí o.
Ẹ bàbá, bẹ́ẹ̀ ṣe súre ńjọ́ kìíní àná, ìrì náà ní kẹ́ ẹ sú. Tá a bá ní ká dúró lórí ká lọ máa wo mọ́sáàsì, à ń fẹ̀mí ọ̀rọ̀ gùn nù, à ń sì ń bẹ̀rù nù. Yóò bá ní ẹ pàjíyànjì kó lè mọ̀ pé n tó ń sin ọ̀dà kí Ọlọ́run ló kù táwọn bẹ̀rù, kì í ṣe èèyàn mọ́. Kò sí ní tí a lè wádéwájú èèyàn mọ́, ọ̀dọ̀ Ọlọ́run ní gbogbo ń tà ń fẹ́, kí sì ń ṣe é fún wa. So a gbọ́dọ̀ fi ibi sọ́lọ́run káwá pé à ń bẹ̀rù èèyàn kan. Àdìsí ní látà àtìlẹ̀ màkàlùkì fi máa ṣìyà tìlẹ̀ kálíkì. Bàbá kábíyèsí, ẹ̀mí yóò gùn. Tí ọba ṣe pé ẹ bá nípa nínú ọ̀rọ̀ yìí ni, tàbí tájí ọ̀rọ̀ bá símọ́ ẹ lórí ni, onílẹ̀ ẹ̀ bá mẹ́ntí ẹ̀ ń pè lọ́lọ́run lọ́mọ ẹ dá mi màá bí gan. Mo lónílẹ̀ ẹ̀ bá mọ ẹni tí ẹ pè lọ́lọ́run lọ́mọ ẹrú ẹ̀ nínú kẹ́ ẹni wọ́n lé jáde láàfin yín àbí kí wọ́n mú mi wọ́n lọ tì mọ́lé. Ìkan ọba ṣẹlẹ̀ nínú méjèèjì. Ṣùgbọ́n ìta bá lọ́dọ̀ yìí tù wá nínú gan, ó tù wá nínú, kódà ó yí ń tà ń gbé bọ̀ padà. Ni wọ́n ń sọ fàáfàá ìgbésẹ̀ rí pé Ọlọ́run gbọ́n tó ní ń já àkúnfàásì kúńbì náà báyìí fátàbá yànú antusi bu káwọn máa ń bíjà àhálà tí fàtúsíbì hú àlàmà fàlùtùm. Ìwé mímọ́ tẹ́ náà sì sọ pé wádìí ohun gbogbo dájú kó di èyí tí í ṣe òdodo mú. Ọlọ́run mọ́ pẹ̀lú wa lórí ìgbésẹ̀ tá a gbé yìí. A ṣètò bá a ṣe kírun lọ́la. Tí wọ́n bá ti kírun, ó sì máa kí lọ bẹ́ẹ̀, wọ́n máa kí lọ bẹ́ẹ̀, torí pé náà ló lè jáse yọrí tẹ́ náà. Àdúrà wa sọ́lọ́ ni pé ń tẹ́ jogún kẹ́ rí mú délé. Táwọn àná bá bí léèrè pé bó ló fi mọ́sáàsì sí, kẹ́ ní mo yan ìmáàmù bẹ́ẹ̀, wọ́n sì kírun bẹ́ẹ̀. Bó ló fi ṣọ́ọ̀ṣì sí, pásítọ̀ ń wá bẹ́ẹ̀, wọ́n sì ń ṣèṣì bẹ́ẹ̀. Bó lọ fọ̀kọ́ òkú náà sí, à ń ṣe é. Ntọ́ dáa ní kẹ́ rí mú délé torí gbogbo ọ̀ràǹdà lọ bá. Ok.
Láti àwa ti joyè lẹ́yìn ọdún 2 wọ́n ti pa gbogbo nǹkan tó jẹ wọ́n bí ọ̀rọ̀ ẹgbà àbí wọ́n sọ̀tì àgbà wọ́n ti pa gbogbo ẹ̀ tì.
Bàbá, ṣé pé ẹ bọ̀n wọn ọ̀bọ̀n kankan lẹ̀ látọdún mélòó?
Láti bí ogún.
Ó ti kú pé mùsùlùmí àti Kò sí kẹta.
Christian.
Ẹ máa yanjú.
Ọba bí irú yín Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ lọ́sùn o. Ẹ sàmí ni. Ọba bí irú yín Ọlọ́run jẹ́ ọ̀pọ̀ lọ́sùn o. Ẹ̀ ń sì ń paná adẹ́bọ rẹ. Ààyè tẹ́ ṣe ìdáàbọ̀ kódò tó fún yín lókun lọ́dọ̀ wa, ó tún fi kún okùn yín lọ́dọ̀ wa, torí pé ntẹ́lómi ọ̀jẹ̀ kò jẹ́ ó ronú pé òun ọ̀pá òun ṣe ń tọ́ dáa. Ọlọ́run bá wà pẹ̀lú yín. So ká tó di pa máa rándọ̀ táwọn ṣèkó wa ẹ bá ní.
Ẹjọ́ ó kú gbólóhùn kan tó
Bàbá kábíyèsí ló kú gbólóhùn kan táwọn fẹ́ fi kún un.
Èmi àti àwọn ọlọ́pàá ti parí ọ̀rọ̀ padà.
Wọ́n láwọn àti gbogbo ọlọ́pàá ti parí ọ̀rọ̀ látàlẹ́ àná.
Wọ́n sì ní àwọn òde ọ̀dọ̀ ọ̀gá àwọn.
Wọ́n sì láwọn dọ́dọ̀ ọ̀gá wọn.
Wọ́n ti pọ̀, wọ́n ti kà sí wọn lálẹ́ àná náà.
Wọ́n ní lálẹ́ àná náà ti kàn sí wọn.
Kọ̀mándà ní tẹ̀wọ̀n.
Kọ̀mándà kèrí.
Kọmíṣánná ló ṣoṣo.
Kọmíṣánná lóṣogbo.
Títí tó dé Àbújá.
Títí tó fi dé Àbújá.
Wọ́n kó ara wọn lọ, wọ́n ní lọ́dọ̀ kọmíṣánná ló ṣoṣo lónìí.
Wọ́n ní ó kọ ara wọn lọ, wọ́n ní bàbá náà wà lọ́dọ̀ kọmíṣánná lóṣogbo lónìí.
Ó níbi tá a fọ̀rọ̀ sí.
Wọ́n ló níbi táwọn fọ̀rọ̀ sí.
Wọ́n tí ì sọ bákan.
Wọ́n ní ò tí ì sọ bákan.
Wọ́n fẹ́ kó ló wà fún wa.
Ọ̀dà ń sẹ́nà fẹ́ jẹ́ káwọn náà wá fáwọn náà lábẹ́. Wọ́n ní sọ̀rọ̀ àwọn yé yín.
Ìwé náà ni wọ́n ń dúró dè. Ìwé bàbá ìmáàmù Òṣogbo ni wọ́n ń dúró dè, àbí? Ìwé yẹn ni wọ́n ń dúró dè.
Àbọ̀wá bí kábíyèsí bàbá, Ọlọ́run bá ní fín láyà balẹ̀. Ìlú yìí, Ọlọ́run ní jó tù. Gẹ́gẹ́ bí àwọn ṣèkì wa tán sọ̀rọ̀ lórí àlàáfíà náà ni ẹnìkọ̀ọ̀kan dúró lé lórí. Ó sì jẹ́ nǹkan tó bá gbogbo mùsùlùmí àgbáyé nínú pé mọ́sálásí tìlú wáyé pé ti ìjọ kan àbánitọ̀ àmọ́ ṣàdúrà kọ́ lọ́wọ́ gan-an, ṣùgbọ́n tí gbogbo ìlú, nǹkan tìjú ni fún gbogbo àwa tá a wà láyé lónìí báyìí bí wọ́n ti mọ́sálásí. So a ti lọ sọ́dọ̀ commissioner of police lóṣù, ibẹ̀ là ń gbà dé bí báyìí. So ní tí commissioner of police náà sọ ni pé ìwé tí wọ́n yan ẹni tí wọ́n yàn wá, tí àwọn ìmáàmù bá ti kọ̀wé ń jáde, táwọn bá ti rí, ká lọ kírun wa, kò sí wàhálà. Àwọn ọlọ́pàá náà sì wà ń bẹ̀ tí wọ́n pèsè ààbò fún ẹni tó bá fẹ́ gbọ́wọ́kọ́wọ́, torí pé iṣẹ́ ti tàwọn ni pé káwọn ó pèsè ààbò fún ìlú kó mọ̀ sí wàhálà. So àwa kò sí nǹkan tó kàn wá nínú interest pé ẹni tó fẹ́ jẹ lèmọ́mù lápá kìíní tàbí lápá kejì. Àwa ó máa bẹ lọ́hùn fún wa, á sì máa pẹ̀tù sí ẹ pé ẹran tí ń tẹ́ ẹ ka o, torí wípé ní ikú òdọ́jọ́, àrùn òdójú, Ọlọ́run mọ́kànjú pa wá báyìí o. Tẹ́ ẹ bá ń bá a lọ báyìí, ẹ lè mọ́ rí nǹkan gidi mú délé o. Ṣùgbọ́n mọ́sálásí tí ó fi wá di pé àwọn èèyàn ní ìsìnlẹ̀ ń sọ ní ìsìn pé Ọlọ́run ti pẹ́ bọrẹ́ ní ìsìn tí ń lọ bí 30 ọdún, táwọn èèyàn ó fi wá ní àwọn òǹgbà tá à rí mọ́sálásí dé, ẹja tó pẹjá padà bí a ti ń bọ̀. Ìyẹn ò ní ìdí tí ó fà á tí àwa fi dìde. Bàbá, Ọlọ́run kò ní dààmú yín o. Ọlọ́run fàyè náà fi yín láyà balẹ̀.
Lẹ́tà ni wọ́n ń retí.
So lẹ́tà yẹn tí ó bá ti dé, kódà àwọn ọlọ́pàá gbọ́ wà sọ fún yín pé bàbá, lẹ́tà wọn ti dé. Ọ̀gá ọlọ́pàá lóṣogbo yìí ti gbọ́, ẹni tó jẹ́ ọlọ́pàá ń bì náà yóò ti ní kọ́pì tí ó wà á ìṣòro. Àwa náà kì í ṣe pé a wá láti ṣe nǹkan tó tako àṣẹ tí ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀. Àì kì í ṣe ká fẹ́ tako àṣẹ ilé ẹjọ́. Ọ̀rọ̀ ilé ẹjọ́ ní pé ní ìmáàmù kínní àtẹnìkejì kí wọ́n mọ̀ pera wọn ní lèmọ́mù lórí ìlú tí tọ́rọ̀ tí adájọ́ fi sọ wípé nítọ̀ nígbà tí mo wọ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ o, ntí ó wà ní tó bójúmu ní wípé ní lágbájá báyìí ní lèmọ́mù tó tọ́ fún lù ní sá. Ṣùgbọ́n ṣáájú àsìkò yẹn, ìrun tó jẹ́ mọ́sálásí tó jẹ́ pé ní kò sẹ́ni tó pe mọ́sálásí lẹ́jọ́. So kò àwa èèyàn kí wọ́n lẹ́rẹ́ táwa nílé kírun bẹ̀ n tó fà á tá a ṣe ní pé tọ̀ ká ṣe àwọn mùsùlùmí lákin kírun ó máa lọ. Ọlọ́run tó lè wo, Ọlọ́run ó sì lóyún sábàbí tí gbogbo ẹ̀ náà fi padà yanjú. Ó jẹ́ bó sì jẹ́ àbá.
Ẹ̀sìn rẹ̀ káàbọ̀.
Kábíyèsí o, kábíyèsí o, èmi ni o, èmi kì í ṣe mí ló jẹ́ mi ṣe tẹ́mi ṣe gbogbo àwọn tó kọ́ mọ́sálásí, kì í ṣe mí ló jẹ́ kí n ṣe tí mo ṣe kábíyèsí tí mo fi pariwo ọ̀rọ̀ yẹn síta. Àwọn tó kọ́ mọ́sálásí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kọjá lọ sálùkìyámà. Òkúta wọn sì lọ láti ìbà ní a fi kọ́ mọ́sálásí yìí.
Ó wà lára àwọn tó kọ́ bẹ̀rẹ̀ òkúta.
Ẹ̀yin náà ru òkúta. Gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn ti kọjá lọ. Wọ́n dẹ̀ ní mọ́sálásí, ẹni bá kọ́ tó bá ru òkúta ọ̀kan bẹ́ẹ̀, tó bá kú, yóò máa lọ jèrè ẹ̀ nínú sàárè. Wọn kì í jẹ̀bà níbẹ̀, wọ́n sì mú mi bẹ́ẹ̀. Iṣẹ́ ládàtà ẹ̀ bá ṣe láyé lè yóò máa jàǹfààní ẹ̀ nínú sàárè. Nítorí àǹfààní àwọn tó kù lèmi dìde fún o. Mi wá Òṣogbo nígbà Àbújá ni mi wá láti bẹ̀ wá kírun bí báyìí. Mo kírun bẹ́ẹ̀ nísìnyí kan kékeré mo wà tí mo ti kírun bẹ́ẹ̀ kẹ́ ẹ̀. Nítorí àǹfààní yẹn ládàá yẹn, ẹ̀yin náà máa jẹ ládàá yẹn níjókòó lẹ́gbẹ́ inú òkúta náà nísìnyí. Mọ́sáàsì ṣe náà máa ń tì mí o, tó jẹ́ mi ó dìde nìyẹn. Nítorí èmi ò rí rí. Ẹ má bínú, kì í ṣe bí àrífín pé mo pariwo òlú síta, mo pariwo wọn ní o, ẹ má bínú àbá.
Òṣè ló dùn mí bẹ̀. Ní a bá sí inú mi dùn. Àdúrà mi.
Ò dáná tó mo gbọ́ oríṣiríṣi ní gbọ́n wọn lẹ́nu kábíyèsí ní gbọ́ débi mo ní kí ni mo ṣe.
Bẹ̀tẹ̀ àwọn kan ti ìpasẹ̀ yìí tí wọ́n wíwí kúwí káàkiri tí wọ́n sọ lẹ́nu wọn. Ìpasẹ̀ nǹkan yìí làwọn kan fi sọ tí wọ́n sọ káàkiri ẹnu wọn wọ́n ń gbẹ lọ́hùn.
Wọ́n wọ́n gbẹ ta bàbá bá sọ̀rọ̀, ta ló dọ́dọ̀ bàbá?
Sáwọn tí wọ́n ń wí wọ̀nyí sí ẹgbẹ́ bí sẹ́ wá ṣèwádìí tí wọ́n fi sọ tí wọ́n sọ káàkiri.
Àwọn tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ Bàbá kan ní ẹgbẹ́ yẹn wá báyìí, bàtà bàbá ń bá rojọ́ bẹ́ẹ̀ kálejò tó wá.
Ilẹ̀ ń sọ yìí, ṣébi tálùkùrọ̀ ń tọ́ka sílẹ̀ ń sọ yìí pé ká wádìí nǹkan dáadáa, dáhùn wádìí ni.
À ń lọ Ọlọ́run.
Àwọn àánú Ọlọ́run.
Mímọ́ ìmọ̀ sí ìtàn.
Yẹ kí wọ́n jẹ́ wáyé bàbá lọ rẹ́sì bàbá.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ aláwà náà.
Ẹ̀ka bàbá wa sọ̀rọ̀.
Káyọ̀ lọ́mọ sí tó bá tó.
Akí bàbá wa ọba ìlú Ìnísà, Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Ọlọ́run jẹ́ rí yín pẹ́.
Kí ẹ̀mí yóò gùn sí i.
Kẹ́mi yóò gùn sí i.
Pẹ̀lú àlàáfíà.
Pẹ̀lú àlàáfíà.
Èyí tí ó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi tó kọ yín ṣe ni.
Èyí tó ṣẹlẹ̀, Ọlọ́run fi tó kọ yín ṣe ni.
Tẹ̀sí fi lábọ̀ náà ni.
Tẹ̀sí fi lábọ̀ náà ni.
Tí ó bá rí báyìí tó fi di pé ẹ bá kẹ́rù sọ́kọ̀ lẹ́yìn ẹ̀mí gbọ́dọ̀ àlàáfíà tẹ́ fi lọ, tẹ́ filẹ̀ báyìí.
Tẹ́ filẹ̀ báyìí.
Ẹni tí ó tún ṣe yóò múra.
Ẹni tí ó tún ṣe yóò múra.
Torí orí yín, orí ńlá ńlá ni.
Orí ńlá ńlá lórí yín.
Ẹ̀yin náà ni wọ́n máa sọ̀rọ̀ sí.
Ẹ̀yin ni wọ́n máa sọ̀rọ̀ sí.
Tọ́lọ́run bá ti sọ sí yín.
Tọ́lọ́run bá ti sọ sí yín.
Ó ti parí.
Ó ti parí.
Bàbá wa àgbà, Ọlọ́run ló mẹ́rọ, Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
Àti gbogbo àwọn afọ àwọn alápapọ̀.
Àdúrà àwọn afọ àwọn alápapọ̀.
Bàbá wa àgbà kejì.
Bàbá àgbà kejì náà.
Ọlọ́run jẹ́ àrí Bàbá wa Ògolúwa.
Ọlọ́run jẹ́ àrí pẹ́. Bàbá Ògolúwa. Ọlọ́run jẹ́ àrí pẹ́.
Àwọn bàbá wa àgbà.
Àwọn bàbá àgbà. Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gùn.
Gbogbo ìtẹ̀ àdùlù wàìsí.
Gbogbo ìtẹ̀ àdùlù wàìsí.
Nílẹ̀ Yorùbá.
Nílẹ̀ Yorùbá.
Táwa náà jẹ́ kan nínú wọn.
Táwa náà jẹ́ kan nínú wọn.
Ọlọ́run jẹ́ ká rí Làákàyè, làákàyè náà ń pè léèyàn.
Ọlọ́run jẹ́ ká rí pẹ́. Làákàyè òun ni wọ́n pè léèyàn.
Tí ò bá sí làákàyè lára yẹn, ẹranko ni.
Tí ò bá ti sí làákàyè mọ́ lára èèyàn, ẹranko ni.
Bó ṣe le tó yìí.
Bó ṣe le tó yìí.
Náà la sẹ́rọ̀ yìí.
Náà la sẹ́rọ̀ yìí.
Kì í ṣe pé kéèyàn máa fa aṣọ èèyàn ya náà ń pè ní pé èèyàn fẹ́ ṣe dáwà.
Kì í ṣe pé kéèyàn máa fa aṣọ èèyàn ya kọ́ ni wọ́n pè ní pé èèyàn fẹ́ ṣe dáwà.
Ibi táṣọ ẹ̀sìn bá ti ya, ká lọ bá rán.
Ibi táṣọ ẹ̀sìn bá ti ya, ká lọ bá rán.
Táwọn babaláwa ń ṣe náà nù.
Ní táwọn babaláwa ń ṣe náà nìyẹn.
Kò dẹ̀ sọ́mọ ibi téèyàn ò lè jẹ́ tó bá ti kọ̀rọ̀ ẹ̀sìn.
Tó bá ti kọ̀rọ̀ ẹ̀sìn, kò sọ́mọ ibi tó lè jẹ́.
Akọ̀rọ̀ ẹ̀sìn ni.
Tó bá pọ́wọ́ ẹ̀sìn ni.
Ẹ̀sìn tí Islam wà yìí.
Tó jẹ́ ti Islam wà yìí.
Wọn ò bí wa nílùú ìlú òótọ́.
Wọn ò bí wa nílùú ìlú òótọ́.
Àmọ́ àwọn ọdọmọ bíi nítorí ọ̀rọ̀ ẹ̀sìn.
A máa di ọmọ bíi nítorí ọ̀rọ̀ ẹ̀sìn.
Ànábì sọ ọmọ Mọ̀dínà.
Ànábì sọ ọmọ Mọ̀dínà.
Ẹ̀sìn ló sọ ọmọ Mọ̀dínà.
Ẹ̀sìn ló sọ Ànábì dọmọ Mọ̀dínà.
Ọmọ Mẹ́kà ni.
Ọmọ Mẹ́kà ni.
Ọmọ Ìlọrin ni wá lóòótọ́.
Ọmọ Ìlọrin ni wá lóòótọ́.
Ṣùgbọ́n ẹ̀sìn, gbogbo bí wọ́n bá ti ń sọ pé ẹ̀sìn o.
Gbogbo bí wọ́n bá ti ń dàpọ̀ ẹ̀sìn o.
Ọmọ ibẹ̀ ni wá.
Ọmọ ibẹ̀ ni wá.
Báyọ̀ pé n tá à ń ṣe náà ń ṣe o.
Tó bá jẹ́ pé n tá à ń ṣe ni wọ́n ṣe.
Á jọ máa lọ ni.
Á jọ máa lọ ni.
Innamal mu'minuna
ikhwatun.
Innamal akramakum.
Bàbá wa kábíyèsí.
Bàbá kábíyèsí.
Èmi ó béèrè ẹ̀mí gígùn fún yín.
Á bẹ̀rẹ̀ Ọlọ́run ẹ̀mí gígùn fún yín.
Àlàáfíà ara.
Àti àlàáfíà ara.
Òkò ọ̀tá ọlọ́mọdé ó bà yín.
Òkò ọ̀tá ọlọ́mọdé ó bà yín o.
Òkò aburú.
Òkò aburú.
Ọlọ́mọdé ó bà yín.
Mọ́jọ́ ó bà yín.
Mọ́jọ́ ó bà àwọn ọmọ yín.
Mọ́jọ́ kó bà àwọn ọmọ yín.
Àwọn bàbá ńlá yín tẹ́ ẹ gbapò fún.
Àwọn bàbá ńlá yín tẹ́ ẹ gbapò fún.
Kò bàjẹ́ lójú wọn.
Kò bàjẹ́ lójú wọn.
Kò sì bàjẹ́ lẹ́yìn wọn.
Kò sì bàjẹ́ lẹ́yìn wọn.
Kò ní bàjẹ́ lójú tiyín Ẹ wà pẹ́ láyé.
Kò ní bàjẹ́ lójú tiyín náà. Ẹ wà pẹ́ láyé.
Kò sì ní bàjẹ́ lẹ́yìn Gbogbo àwọn olóyè, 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 olóyè.
Kò ní bàjẹ́ lẹ́yìn tiyín náà. Àwọn olóyè, olóyè, olóyè.
Ẹ ní wá wọn tì.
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 Yóò jẹ́ mi kálukú wá ogun.
Yóò jẹ́ kẹ́mi kálukú wá ogun.
Báwọn àfáà ṣe sọ sí.
Báwọn àfáà ṣe sọ sí.
Òun ló dáa jù.
Òun ló dáa jù.
Kódà lójú ogun.
Lójú ogun.
Táwọn bá ń jagun lọ́wọ́.
Táwọn bá ń jagun lọ́wọ́.
Ṣẹ̀rí àgbà wa láyè pé káwọn kan máa kírun lọ, káwọn kan máa jagun lọ.
Káwọn kan máa jagun lọ, káwọn kan máa kírun lọ.
Wọ́n yé pa ìrun tì fún nǹkan kan.
Wọ́n yé pa ìrun tì fún nǹkan kan.
In the last death pé téèyàn bá tí ó kù ṣẹ́jú kan báyìí kí wọ́n fi kú.
Téèyàn fi kú.
Tásìkò òun bá tó, wọ́n ní kó kí.
Wọ́n tún ní kó kí.
Wọn ò yẹ̀dá fún yàn.
Wọn ò yọ̀ǹda fún yàn.
Irú eléyìí.
Irú eléyìí.
Kì í ṣe bàríà.
Kì í ṣe bàríà.
Ní máa ń ṣẹlẹ̀ káàkiri.
Ní máa ń ṣẹlẹ̀ káàkiri.
Wọ́n máa ń fọgbọ́n tò náà ni.
Ọgbọ́n ni wọ́n fi máa ń tò.
Ibi tó wá sì di pé àgbààgbà bá ṣe wà báyìí.
Ibi tó wá ti pàgbàgbà bá ti wà báyìí.
Kì í dàrú.
Kì í dàrú.
Ẹni tó bá tẹ̀lé ọ̀rọ̀ àgbà.
Ẹni tó bá tẹ̀lé ọ̀rọ̀ àgbà.
Ọlọ́run ní mú yín bàbá.
Ọlọ́run ní mú yín o.
Yóò jẹ́ mi yóò gùn.
Yóò jẹ́ mi yóò gùn.
Gbogbo àwọn bàbá wa lóṣogbo.
Lójú àwọn bàbá lóṣogbo.
Lọ́sùn yà yín.
Lọ́sùn yà yín.
Tí wọ́n bí gbogbo wa yìí.
Tá bí gbogbo wa yìí.
Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́.
Ọlọ́run jẹ́ ká rí wọn pẹ́.
Ọlọ́run jẹ́ mi yóò gùn.
Jẹ́ ká mi yóò gùn.
Gbogbo olú ayé ní ṣàdúrà fún yín.
Gbogbo olú ayé ní ṣàdúrà fún yín.
Pẹ̀lú pé torí pé gbogbo ara ti rí pé ẹ̀yin kọ́lẹ̀ tí mọ́sálásí.
Gbogbo ara sí pẹ́yìn kọ́lẹ̀ tí mọ́sálásí.
Wàláì.
Wàláì.
Ẹ lọ́wọ́ ń bẹ̀.
Ẹ lọ́wọ́ ń bẹ̀.
Kó lè bá a dalẹ̀ yín wà fún.
Kó lè bá a dalẹ̀ wà fún.
Gbogbo ara sì rí.
Gbogbo ara sì rí.
Fi sabilillah.
Fi sabilillah.
Bọ́lọ̀ bá wa ń lọ tí bá wa ń bọ̀.
Tó bá ń lọ tí ń bọ̀.
Ẹ má wo bí ọ̀rọ̀ tí ó bá ẹ̀yin náà ni àtàn tí kálukú máa da.
Tí kálukú máa dalẹ̀ sí.
Ilẹ̀ sí ẹ ní àwọn tí ẹ fẹ́ gbọ́rọ̀ èèyàn dandan.
Àfẹ́ gbọ́rọ̀ èèyàn dandan.
Tiwa ni pé ẹja kírun.
Ẹja kírun.
Ẹni tán bá sì padà fi síbẹ̀ fún wa, á tẹ̀lé.
Á tẹ̀lé.
Àwọn ò lẹ́nìkan tá bá kọ́lá yìí lẹ́nìkan kan mọ̀ ní.
Àjẹ́nì kankan máa ń bí.
Wàláhì summa billahi alladhi la ilaha illa huwa. Ìmẹ́ni kankan.
Àmẹ́ni kankan.
Ọlọ́run àtẹ̀sìn ni mo mọ̀.
Ọlọ́run àtẹ̀sìn la mọ̀.
Èyí tó sì wáyé tí gbogbo ayé fi mọ̀ yìí, báwa ṣe máa ń ṣe nu.
Bá a ṣe máa ń ṣe tiwa nìyẹn.
Ohun gbogbo ayé ni tá bá ti sọ nísìnyí, gbogbo èèyàn ní 5 million ti rí.
Yóò ti rí.
Àwọn èèyàn wà ọ̀gá ẹ ṣe kí ló tẹ̀ ń ṣe báyìí.
Tẹ́ ń ṣe báyìí.
Wọ́n wàá tún ṣe.
Wọ́n wàá tún ṣe.
Gbogbo tọ́lọ́run fi ṣe yín lóore.
Gbogbo tó lù àmì fi ṣe yín lóore.
Kò ní fi pa yín lẹ́kún.
Kò ní fi pa yín lẹ́kún.
Ọlọ́run
Ọlọ́run ní fi pa yín lẹ́kún.
Lójú yín náà ni gbogbo ó fi tó dáadáa.
Lójú náà ló fi tó dáadáa.
Lójú ẹ̀mí yín.
Lójú ẹ̀mí Abá yín bẹ lọ́hùn bẹ́ẹ̀.
Mo bá yín bẹ lọ́hùn bẹ́ẹ̀. Kẹ́ ẹ wà láyé.
Kẹ́ ẹ wà láyé.
Kò ní sẹ́yìn Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Kò ní sẹ́yìn yín o. Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo ẹ̀yin olóyè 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 kò ní sẹ́yìn yín.
Kò ní sẹ́yìn yín.
Gbogbo àwọn ọmọ yìí náà.
Gbogbo àwọn ọmọ yín náà.
Kò ní sẹ́yìn àwa Wala la hawla wala quwwata illa billah.
Kò ní sẹ́yìn àwa náà. Wala
Fatihatul kitab.
Fáṣí àtàlì kitab.
الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Ní orúkọ Supreme Council for Islamic Preachers ní South West àti àwa Ọ̀ṣun State, a dúpẹ́ lọ́wọ́ bàbá kábíyèsí Olúnísà tilẹ̀ níṣà. A sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olóyè, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin mágàjí, a dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀yà súnà, a dúpẹ́ lọ́wọ́ ìyálóde àti gbogbo àwọn ọmọ ìlú nílùú Ìníṣà fún ààyè tí ẹ fi gbà wá, tẹ́ ẹ lè ṣàlàyé ọ̀rọ̀ yìí fún wa lẹ́kẹ́lẹ́kẹ́. Ọlọ́run ó bá wa dúpẹ́ fún yín. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn Sheikh wa Labib, àáfàá wa ni wọ́n bí mi ti máa wí anywhere. Kò sí ìgbésí ayé tá a fi lè yọ kábíyèsí ọmọ yín ní ó ṣe alálejò ẹ̀rọ fún ṣe alálejò ẹ̀rọ dààmú ara yín. Kò sí ibi ó yẹ ká tún mówó wá bí fún yín ni sọmí ńlẹ ọlá àwọn ìgbérù yẹn bẹ́ẹ̀. Àbọ̀rọ̀ máa gbó abá gbó lọ yẹn àyàn jẹ ni, kò sì dáa ká yẹn jẹ. Bàbá ti mú lọ fún yín mọ́, ká sì máa wò kí etí ń bẹ lọ yín. Ní abá lọ́ba ń talẹ̀, àwọn èèyàn náà ní ẹjẹ́ wọn ta. Wọ́n bá jẹ́ máa tẹ́ máa kó bùkátà wa bọ̀ wá. Yọ́sà wà tí ọ̀sọ̀ dowó, ẹ̀yin lẹ́sìn ní wọ́n gbọ́dọ̀ lọ́ọ̀dù kẹ́kẹ́ báyìí.
Ṣé
Bàbá wa Sheikh wa, àfáà wa ni wọ́n, àwọn ni wọ́n jẹ́ arójútu ọ̀rọ̀ yìí. Àlẹ́ àwọn ni ẹ jẹ́ arójútu rẹ̀ tí wọ́n bá pariwo ní bá ti máa rún mára náà ni. Torí ń kálukú ń ṣe mọ́jẹ wọn orí tèmi mú. Àbú ẹ mú mára náà ni, bórí bá ṣe tó ní ṣe fó lórí. Ẹ gbọ́ kọ̀ bá kùn gbé ọ̀rọ̀, ibi tẹ́ ń lọ ní kẹ́ ẹ máa wò. Ẹni tẹ́yìn rẹ̀ ń jọjọ́ ń ṣòwò ní kẹ́ ẹ máa wò. Ọlọ́run lẹ̀ ń bá ṣòwò. Ọlọ́run lẹ̀ ń bá ṣòwò. Wọ́n sún ètò burú ju gbogbo ìtẹ́ tí ń gbọ́ lọ. Ẹ̀yin ní kẹ́ ẹ sá dùn yóò bá máa sọ pé má wẹ̀yìn. Torí téèyàn bá wẹ̀yìn yóò padà ṣubú. Bí ẹtú ṣe tóun, ó lè sáré ju kìnìún lọ. Ṣùgbọ́n tó lè jọ̀wọ́ kìnìún ọ̀tẹ̀ ní ti máa ń wo bí kìnìún dé. Wọ́n lè wẹ̀yìn pé mo ló dé báyìí, ibẹ̀ ni ó ti ra mú. Tó báyìí pé tẹ́tù ń sá lọ ní máa ń sá lọ ní kìnìún ò lè bá. So ẹ má wẹ̀yìn, ẹ má ṣe tí lillahi wa li rasuli. Àníyàn tí ní kẹ́ ẹ mọ̀, ẹ má wádìí àníyàn ẹnìkankan. Kódà ẹ má wádìí tèmi bí mo ṣe súnmọ́ yín tó. Ó lè jẹ́ pé táyà ń ro pa àmì kọ́ lèmi ń ro. Kò sí táwọn èèyàn ní sọ sí táwọn, wọn a máa sọrú ẹ̀ sáwà náà. Kọ́dí kílà máa kílà, ìnsídẹ́kín wà ń kẹ́sì bí, má ìtìzárúkà fi má kọ́dí kílà. Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ kó dúró kó san yín lẹ́san. Ẹ lè má torí rẹ̀ pé ń ò ṣe mọ́. Ìsà máa pẹ́kẹ̀ o. Tí sàbá pẹ́kẹ̀ tí yẹn bá yẹ lè padà kò ní mẹ́ran délé o. Àfi kéèyàn la òkè ńdélẹ̀. Ọlọ́run ìlú yìí ó gbè yín.
Àmín.
Ọlọ́run náà ó sì gbè yín.
Àmín.
Àníyàn tẹ́ ẹ fi ṣe pé kí ìlú yìí ọmọ wà nú òkun, Ọlọ́run níjẹ́ iná ọ̀bọ nú òkun.
Àmín.
Tó lẹ́ẹ̀kan sí, adúpẹ́ lọ́wọ́ yín. Subhana rabbika rabbil izzati amma yasifun. Assalamu alaikum.
Látọ̀dọ̀ ìjọba fáwọn bàbá.